Ogun ò dàbí ọdún, ọta ìbọn ò dàbí òkèlè àmàlà. Àwọn márùn tí à ń wò yìí, wọ́n ti pàdánù ẹ̀mí wọn lójú ogun. Àwọn ajagunta Israeli ni wọ́n tí wọ́n ti pàdánù ẹ̀mí wọn. Ẹ rí nǹkan. A fi ń sọ wípé kì í ṣe pé bóyá àwọn apá kan ló ń kú, àwọn apá kan ò kú rárá. Bí ṣe bá ń lọ nìyẹn, nítorí pé wọ́n kó wọ́n pa ni a máa ń bá lọ sí ojú ogun ọ̀hún ní ìkẹta tí máa ń bá ni. Eléyìí ni wọ́n sọ fún wa nípa Saudi Arabia pẹ̀lú gbogbo ariwo wọn pé àwọn ò lọ́wọ́ nínú ogun tó ń lọ lọ́wọ́ yìí o, ṣùgbọ́n àṣírí tú nígbà tí Israel àti Amẹ́ríkà tí wọ́n fi ojú ọ̀nà tí wọ́n ń gbà àti àwọn ìpèsè tí wọ́n ti pèsè kalẹ̀ láti fi kọlu Iran tí wọ́n fi hàn. A rí pé gbogbo ẹ̀ pátá òun ni ó fi ipa Saudi Arabia hàn níbẹ̀. Àwọn tí wọ́n mọ ojú òpó tọ̀ dáadáa, wọ́n jẹ́ pé wáyé pé gbogbo ojú òpó tí à ń wò yìí, ojú òpó Saudi Arabia ni. Nínú ogun yìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn míì wọ́n sì tí wọ́n tún rí àyè eré, wọ́n rí àyè ẹ̀fẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. Pé tẹ̀yẹ́ pé mi ò mọ ibi tí wọ́n ti ṣe lé, bóyá àwọn ọmọ Israel náà ṣe ni o, bóyá àwọn ọmọ Iran ni o, bóyá ọmọ Nàìjíríà náà dẹ̀ ni wọ́n ṣe, ṣùgbọ́n a rí pé AI ni wọ́n fi ṣe eléyìí tí wọ́n fi ṣe ọ̀gbẹ́ni Trump níbi tí ó ti ń pariwo pé kí wọ́n wá gbà wọ́n là nígbà tí ó yìnbọn yìnbọn tọ́ta àbọ̀n tán, ó bẹ́ sínú odò, ó wẹ̀ lọ sí òdì kejì, ó lọ fi bọ́ǹbù sí ara ibi tí àwọn Iran wà. Àwọn yẹn ò ṣe bí pé àwọn rí nǹkan kan. Ló bá ní ó dáná, ẹ jẹ́ ká ṣe nítùbí nùbí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ọmọlúwàbí, ká bára wa sọ̀rọ̀. Ó nìkan ni ó dájú kò ló ń bára ẹ̀ sọ̀rọ̀. A rí i pé irú eré ìfẹ́ yìí tí wọ́n ṣe yìí tí a pè ní cartoon, wọ́n ṣe é láti jẹ́ kí wọ́n fi ṣe ẹ̀fẹ̀ lórí ohun tí Trump tí ó sọ láìpẹ́ yìí pé òun àti Iran ti sọ̀rọ̀, lẹ́yìn tí kò sì rí bẹ́ẹ̀, tí yẹ pé òun àti Iran, àwọn Iran ò bá sọ̀rọ̀, òun nìkan náà ni ó ń bá rẹ̀ sọ̀rọ̀. Kódà nínú àwọn fọ́nrán mi, ààrẹ níbi tí Trump gangan tó ti dúró níwájú jígí èyí tí à ń pè ní mirror tí ó ń bá rẹ̀ sọ̀rọ̀ ní iwájú jígí yẹn. Eléyìí ni àwọn èèyàn fi ń sọ káàkiri pé òun nìkan ló dá ṣe ìpàdé ẹ̀rí tó lóun àtàwọn Iran ṣe ìpàdé, òun nìkan ló ṣe ìpàdé ẹ̀, òun nìkan ló dá sọ ọ̀rọ̀ ẹ̀. Eléyìí ni àwọn èèyàn wá fi eré ni wọ́n fi ṣe ẹ̀yẹ cartoon ni wọ́n fi ṣe tí wọ́n gbé síta. Arákùnrin tí ẹ̀ ń wò yìí, ó jẹ́ ògbóǹtarìgì olùjà alájàjàngbara àti ẹni tí ó máa ń gbé fọ́nrán sí orí YouTube. Òun ló lọ sí Strait of Hormuz láti lọ ya àwòrán ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀ gangan. Nínú ọ̀rọ̀ tó sọ òní wípé wọ́n sọ pé àwọn gbọ́dọ̀ pẹ́ níbẹ̀ o, pé nítorí náà àwọn nílò ju 20 ìṣẹ́jú lọ, nítorí pé àwọn missiles wà lókè tí wọ́n rò dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ láti máa ṣọ́ Israel. Wọ́n ní bákan náà pé Israel.